People to hear this. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, information yìí ó wà very very important. Nothing must happen to Igboho and our brothers. Nǹkan kan kí nǹkan kí nǹkan, abẹ́rẹ́ lásán kò gbúdọ̀ ya àwọn brothers wa lára. Bẹ́ẹ̀ ni kò sí nǹkan tó gbúdọ̀ ṣe wọ́n. Bẹ́ẹ̀ la sọ fún yín, Governor Makinde of Oyo State and Governor Akeredolu of Ondo State, a ti fi gbogbo àwọn brothers wa, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, a ti fi wọ́n kọ́ yín lọ́rùn this time around. Bí kún ló lóko ní, bí tàkúté ní, bí pàkúté ní, àsìkò tá a máa mọ̀ lélẹ̀. Bóyá àwa ló wà important fún ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ olórí lé wa lórí ni, àbí àwọn cabal federal government or whatsoever. Ẹ máa sọ pé Buhari sọ pé Buhari sọ pé. Ṣé Buhari eléyìí tó ti kú, àbí eléyìí tó ti wà demented, tí ò mọ nǹkan tó ń sọ tó ń ṣẹlẹ̀ láyé mọ́? Èèyàn tó bá yá, the person wey dey inside the Aso Rock dey open mouth, dey close am, wey dey think say if he control anybody in the Fulanis, because you are the one in power and you believe anything that Fulani does in our land, then it's so shall it be. Nobody should accuse them, nobody should say anything. But when we try to do our own thing, you will see federal government say no. Ordinary meeting, our brothers cannot hold, both in East, Southeast as well. Anybody gathering together, try to look for the purpose, try to iron things out or plan a very good plan for our people. Federal government will come, state government will enter, you step in and you be complaining, you will be harassing us. Look at the way you wasted our youth's life at the EndSARS protest last year. Till this very moment, we are still on it. No, nothing, nothing is happening. Tí ẹ bá wá rò ó, Jídé Sanwó-Olú, mo rò pé àsìkò tó máa pe àwọn ọ̀rẹ́ ẹ tó kù, àwọn mate ẹ, àwọn colleagues ẹ tó pera wọn ní governor, kó o bá kẹjọ ṣe meeting. Mo rò pé gbogbo ẹ̀yin governor South West, ẹ fẹ́ ṣẹ̀sín. Mo rò pé ẹ fẹ́ ṣẹ̀sín. Mo rò pé òní lè fẹ́ bí yín, ó fẹ́ bí ayé yín, ó fẹ́ bí iṣẹ́ yín, ó fẹ́ bí àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tí ẹ bá sọ wípé ẹ̀yin ò ní gbọ́, àwa gan máa sọ fún yín pé àwa gan ò ní gbà, torí bó ti wá iná ti ń jó dórí kókó nísìn. Ẹ ti ń jẹ́ kó máa yé wa wípé ayé àwa ọmọ Yorùbá kò kún ẹ̀yin wọ̀nyí, wípé post tẹ́ jókòó sí yẹn, ọ́fíìsì yẹn àti àwọn cabal àwọn ní ẹrí. Ẹ wo ayé yín, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ wo ayé yín, àṣírí yín tú. Ojú gbà mí tì fún àgbàlagbà àtọmọ kékeré inú yín, àti ẹ̀yin tẹ́ pera yín ní politicians, àtẹ̀yin religion leader, ojú gbà mí tì fún ayé yín. All of you, you are a disappointment. Ojú gbà mí tì fún yín. Ẹ jẹ́ wá sọ fún yín o, ìkìlọ̀ la wá fún yín. Ṣé ẹ rí situation tó wà nílẹ̀ yìí, wípé àní gbara wa sílẹ̀? Irọ́ lẹ pa, a máa gbara wa sílẹ̀. Àwa ò gbógun ti ìjọba Buhari, àwa ò sọ pé kí wọ́n kọ́ tó cancel Nàìjíríà. Àwa kàn sọ fún yín ni wípé àwa ń lọ ààbò tó péye tó dájú, ó gbúdọ̀ wà fún àwọn ọmọ wa. Power must change hand in Nigeria, in Yorùbá land. Àbí kí ló ń ṣe yín gangan náà? Ta ni yín náà? Ta ni tẹ̀rọ pé ẹ̀yin èèyàn kọ́kọ́ lè challenge? Ní ayé ìgbà kan, ẹ̀yin governors, ẹ̀yin ọba, ẹ̀yin whatever tẹ́ bá pera yín, lẹ́lẹ̀ máa ṣe yánmayànmá nílẹ̀ Yorùbá, tí ẹ̀ ní réyàn kankan tó máa bọ́ síta láti yẹ̀ yín lọ́wọ́ wò. Ẹ máa ṣe bó ṣe wù yín, ẹ máa ṣe yánmayànmá. Lásìkò tá a wà yìí, ẹni ká sọ̀rọ̀ sókè, adẹ̀ ti sọ̀rọ̀ sókè nìyẹn o. A sọ̀rọ̀ sókè, ayé pé ẹlẹ́yin ò gbọ́. Ẹ kó ṣì dànù, àníkẹ́ kó ṣì lọ, àníkẹ́ kó ṣì lọ la sọ fún yín yẹn. Ẹni governor tó bá bí ìyálà ìyá ẹ̀dá, ẹni governor tó bá bí ire, ẹ pé àìró àti ọ̀dọ̀fin ẹ̀yin ẹ trek, ẹ jẹ́ kí kọ́kọ́ ṣẹlẹ̀ sí àwọn brothers wa. Ẹ mọ̀ yín pé we no come play with una, no be ṣeré ṣeré o. This thing wey dey ground now, make una dey feel am, make una dey hear am wella. The thing wey dey ground now na everybody don stand, we don stand. Our safety, our security dey very very important to our people, to our life. Our life matter, no be only black life matter, na Yoruba life matter now. Una dey feel am, make una give am hashtag Yoruba life matter. Yes, hashtag Yoruba life matter. If any governor or monarch or any leader or elders now say, okay, today now, una don wake up, una no support anything to protect our people for our Yoruba land, then we no need una. If una go try any useless and rubbish meeting wey una dey hold now up and down, say una wan come disturb us, Ọlọ́run ọba ń gbọ́, ẹ̀ ní jẹ́ tán. Ọlọ́run ọba ń gbọ́, ẹ̀ ní jẹ́ tán lásán fún yín yẹn. Tinubu, kẹ́ ẹ lè mọ̀ wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń yọ́ só òun làwa ń yọ́ gbọ́. Èmi mọ̀ tí èèyàn pẹ̀lú yín ni. Èyí tí mo báyìí máa sọ síta, máa sọ síta. Mo rò pé ẹ̀mí push me to the wall tí mi ní máa tútù kùtù nínú ayé yín ni mo sọ yẹn. Tinubu, títí di alẹ́ àná tó yìí ṣe meeting kiri, ó wà nìbàdàn náà, ó wà ní Ìbàdàn ló ń ṣe meeting. Ẹ̀ ń ṣe meeting 2023. Àwọn wo gan lẹ fẹ́ jẹ president lé lórí ní 2023? Ṣé nígbà tó bá ti pa gbogbo àwọn èèyàn tán nílẹ̀ Yorùbá, ẹ wá sọ pé ẹ fẹ́ jẹ president lé orí ewúrẹ́?
Àgùntàn àbí àwọn wo? I don't know. Ọ́ èrò ọkàn gbogbo yín ni pé by that particular 2023, gbogbo ilẹ̀ Yorùbá ti jẹ́ káò, kò ní sí èèyàn kan bẹ̀ tó máa lè sọ̀rọ̀ mọ́ àbí tó máa gbé ń bẹ̀ mọ́. Nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, mò ń sọ kinní fún wa wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, kò kí ń ṣe ọ̀rọ̀ politics o, kò kí ń ṣe ọ̀rọ̀ religion o. Tí anybody bá ń bá yín sọ̀rọ̀, tó bá ń sọ pé ẹ má dá wọn lóhùn, wọ́n fẹ́ affect politics, wọ́n fẹ́ affect ìjọba òun ni àbíṣẹ́ tòun, ẹ mú irú ẹni bẹ́ẹ̀ ṣàmì fọ́tí, ẹ fún ẹ dá ilé tí ẹ kó ring mọ́ yín lọ́wọ́, ẹ jẹ́ kó yẹ wípé ọmọ wo bí wòrò sí wòrò láwà wíde. This is reality. Ayé yamayama yamayama, no yamayama, no rọtìrọtì, no nonsense. A ní kẹ́ protect wa, ẹlẹ́ẹ̀lẹ̀ protect wa, àwa ṣetán láti protect ara wa. Ẹ wá tún sọ pé ìjọba ò fàyè gbà ẹni ẹbọdì tẹ́ ẹ bá mú ẹ kìnnìkan kìnnìkan. Mákindé ogbó àbò down, you dey hear me? No be me dey talk am o. Na all the Yoruba indigenes na dey send me, dey say make I tell you, make una help me tell Makinde, if anything happen to our brothers for that Oyo State, Makinde, láti rọrí dé ẹ̀kọ́nà ẹsẹ̀, gbogbo nǹkan tó stand fún láyé, Ọlọ́run ó máa lọ sí ni. No be threat we dey tell you. You dey feel am? Tó o bá try anything, tó bá sọ pé torí mo gbọ́ information, wọ́n pè mí, wọ́n sọ fún mi, wọ́n ní Mákindé ó sọ wípé ẹ wọ́n fẹ́ wá gbógun ti ìjọba ẹ̀. Ṣé ìwọ níjọba ni? Ṣé ìjọba ni wọ́n ṣe? Gbogbo yín àti ilé tó ti lọ àtẹ̀yìnwó tó wà ń bẹ̀, ìjọba wo lẹ rí ṣe? Kí ni nǹkan tẹ rí ṣe? Gbogbo yín, both the past governors and the present governor in Oyo State, Ogun State, Ekiti State, Ondo State, Lagos State and Osun State, ẹ jọ̀ọ́, abiyin ni ẹ kàn tí ẹ tọ́ka sí nǹkan ẹyọ kan tẹ́ ẹ gbé ṣe ní ilẹ̀ the whole Yorùbá land, tí ẹ lè tọ́ka sí pé ẹ ṣe nǹkan báyìí during your tenure, àbí ilé tó ìwà ń bẹ̀ yìí, nǹkan báyìí tó ṣe yọrí. Tí ò bá ti ṣe pé ẹ má wàá sọ pé títì lẹ ṣe ò, torí pé gbogbo yín náà ṣépè títì fún ẹ mójú kẹ́ ẹ máa ṣe títì. Títì tẹ ṣe nísìnyí, tẹ gbé contract yẹn fún èèyàn kan, tó bá tún di another tenure, tó ò bá win, the same títì yẹn náà tó máa gbé fún àwọn títì wọn. So èmi ti bá yín jẹmu wọnú gọ́ọ̀mẹ̀ntì bàjẹ́ bàjẹ́. Mi sabi una wella. Èyí tá a wá sọ fún yín kò ń ṣọ̀rọ̀ contract kan la wá tẹ̀ sọ fún yín, ọ̀rọ̀ ààbò tó péye nílẹ̀ Yorùbá. Ẹ̀yin fẹ́ máa threaten wa, kò ní dá fún ìyá aláyẹ anybody tó bá máa threaten àwọn èèyàn mi. Ẹ threaten ta ni? Pé kí ló ṣẹlẹ̀ gangan ná? Wípé kí ló ṣẹlẹ̀ gangan ná? Wípé kí ló ṣẹlẹ̀ gangan ná? Mákindé, ó funny gan. Mákindé, ó funny ni o, ó funny bàjẹ́.
My dear good people of Oyo State, the past few weeks' events have made it imperative that I address issues that have to do with the internal security of our dear state. Barely a week ago, I had cause to call out members of the press who were allowing themselves to be used to stoke ethnic tensions among the good people of Oyo State. There have been stories in the press targeted at exaggerating the security situation in the state. However, we cannot overlook the fact that there have indeed been instances that cause concern. The fragile peace between the herdsmen and farmers in Okeogun is being threatened. Individuals who are not authorized are going around chasing people from their homes and causing mayhem. This assault on residents of Oyo State is not the way to further the Yoruba cause. Let me state that we shall not sit back and watch anyone make any law-abiding resident of Oyo State feel unsafe in their homes, farms, or business places. We are aware of some people circulating flyers and giving people ultimatums to leave their land. This is totally unacceptable and will not be condoned. The Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, which I swore to defend and protect, guarantees freedom of movement in Section 41(1), such that citizens are free to reside in any part of the country without fear. We're determined to preserve that right in Oyo State. Therefore, I'm calling on any individuals or groups planning to take any actions that will lead to the forcible Removal of anyone from Oyo State to desist from taking such actions. Any persons who fail to abide by this directive will face the full wrath of the law. All local government and local council development area chairpersons are directed to work with the traditional rulers and the officers of the security agencies to ensure that peace is maintained in all parts of the state. Let me also use this medium to speak to our traditional rulers. They must not be part of any plans to disrupt the peaceful coexistence of residents of Oyo State. I must reiterate that we will not hesitate to take appropriate action against any individuals who try to disrupt the peace in Oyo State. Our administration is taking all necessary steps to protect the good people of Oyo State from harassment, thuggery, and banditry. We believe we have the situation under control. It is time for us to come together and put the interest of our state first. We have a common enemy. The enemy is not the Hausa Fulani who is looking for pasture for his flock. It is not the farmer who just wants to grow food to sell in the market or to feed his family. Our enemies are the hoodlums, cultists, armed robbers, kidnappers, and bandits. These people live among us. We have constitutionally empowered people who will arrest and prosecute these criminals. Our job as active citizens is to help them where we can to identify these enemies. Report any criminals and criminal activities you are privy to, and let the authorities take action. If you see something, say something. I must acknowledge the efforts of some officers of the Nigerian Police Force who have resumed their constitutional duties of maintaining law and order in our state. I encourage the leadership of the police to continue to collaborate with our administration to secure Oyo State. With our collective efforts, we can continue to keep the peace in Oyo State. Together, we can preserve the secure environment that has contributed to the growth of our economy. Long live Oyo State. Long live the Federal Republic of Nigeria.
Ṣé ti gbọ́, ẹ̀yin èèyàn? Ṣé gbọ́ ọ̀rọ̀ burúkú nígboro ẹnu Mákindé? Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú nígboro ẹnu Mákindé? Kí Mákindé tó pera ẹ̀ ní ọmọ Yorùbá, ẹ̀yin èèyàn mi, bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, tẹ́ ṣe wà pẹ̀lú wa, mo fẹ́ ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí, iṣẹ́ tó wà lẹ̀ lórí iṣẹ́ yìí àti gbogbo wa lájọ máa ṣe. Ẹ yo, ẹ jẹ́ ká rán Mákindé sílé. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ history ẹ̀, ẹ lè pe wọlé. Tí ẹ bá ti mọ history ẹ̀, bóyá ìyá ẹ̀, ibi tí ìyá Mákindé tán ti bí, afẹ́mọ́. Ibi tí wọ́n ti bí bàbá Mákindé, agboolé ti bàbá la bàbá ẹ̀, afẹ́mọ́. Everything nípa Mákindé, afẹ́mọ́. Ó yá, ẹ jẹ́ ká fún yàrá ìyá ẹ̀ jẹ. Ẹ rò pé ẹ̀yin gómìnà abẹ̀rù yín ni? Ṣé ẹ rò pé aráyè ti yín ni? Èyí tó bá dìde nínú yín tó lóun gbàbọ̀dẹ̀ àbọ̀bákọ́bá, exactly bó ṣe sọ yẹn náà ní fún àwọn ọba. Òun threatening àwọn ọba wípé kí wọ́n má bá àwa lọ́wọ́ sí láti protect àwọn tí wọ́n jọba lé lórí. Kò ní ah, chai chai, ok, kò sí wàhálà. Ó ní káwọn ọba má bá wa dá sí i. Èèyàn tó bá mọ history Mákindé, tẹ́ ẹ mọ ibi tí wọ́n ti bí ìyá ẹ̀ àti agboolé tí bàbá ẹ̀ ti jáde, òun ní kẹ́ pè wọlé o. Èèyàn tí ò bá ti mọ̀ nípa ẹ̀, ẹ má pè wọlé, ẹ jọ̀ọ́. Tá a bá dẹ̀ ti pè wọlé ní ṣókí ní ìṣẹ́jú 2 bọ́ kí tó gbé call. Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ nǹkan tí Mákindé sọ? Mákindé ní 1999 constitution ó fi àyè gba any Nigerians láti lè gbé ní anywhere ní Nàìjíríà. Okay, 1999 constitution tẹ́ fi sọ wá di slave, tí wọ́n ṣe é tó wà advantage in advantages of àwọn Fúlàní, tó jẹ́ disadvantage fún àwa tó kù, àbí constitution ẹ ìyàn ni wọ́n support tó fẹ́ máa fi quote fún wa bọ́. Ṣé constitution tó fi àyè gbà wọ́n yẹn, constitution yẹn ò sọ fún wọn wípé tán bá ti dé orí ilẹ̀ anywhere ní ilẹ̀ Nàìjíríà, wípé wọ́n ní láti abide by the rule and the regulation àwọn tribe kan bá bá ń bẹ̀? Nǹkan tí àwọn yẹn bá sọ pé àwọn ò fẹ́, wọn ò gbúdọ̀ bá wọn fẹ́. Ṣé ọmọ Yorùbá kan gbé ní North tó lọ bẹ̀ tó lọ fọwọ́ lálẹ̀ fún wọn láyéláyé?
Kò ní fẹ́ kọjá àyè rẹ̀, kò ní tẹ́. Ní ilẹ̀ Yorùbá, Sẹ́ríkí ló yẹ ká ẹ lè jẹ, kán lè fi Fúlàní jẹ bọ́. Ní ilẹ̀ Yorùbá, ká lè mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin Yorùbá, èmi máa pe àkíyèsí yín sí àfọmọ́ àlẹ́ àárín wa ló máa sọ pé rọ́ ní gbogbo situation tó wà nílẹ̀ yìí. Ipò mọ òtítọ́ ò mọ òtún ti wá gbọ́, wọ́n sọ fún ẹ, ó sì ń sọ pé irọ́ ni. Díẹ̀ tiẹ̀ báyìí, ó kù tiẹ̀, ó kù tiẹ̀. Now, tí wọ́n bá sọ pé constitution yẹn ò sọ fún wọn pé any part of the Nigeria tó o bá stay, you must abide with the rule and regulation and live peacefully with these people. Mákindé, bóyá kò yí ẹ dáadáa. Ǹjẹ́ o mọ̀ wípé Yorùbá, we are very friendly and accommodating? Ǹjẹ́ o mọ̀ wípé ó ti pẹ́ tí àwọn Fúlàní ti wà pẹ̀lú láàrin wa, tí àwọn èèyàn ò sọ̀rọ̀? Kò ń ṣe Fúlàní nìkan, Ìgbò wà pẹ̀lú wa, gbogbo wa la mix papọ̀, tí a dẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí ọmọ ìyá àbí bàbá, àbí kò yé wa bẹ́ẹ̀ yẹn? Níbi tí Yorùbá wà friendly and accommodative, tí tribe kan àti Yorùbá bá ń jà, bí ọmọ Yorùbá ẹgbẹ́ tó bá débẹ̀, ó yìí máa support another tribe mọ́ ọmọ Yorùbá ẹgbẹ́. Níbi tí a wà accommodative dé nìyẹn. Mo rò pé àsìkò tí tó fún ẹ̀yin Yorùbá. Àwọn nǹkan kan wà tá ní láti mú kúrò nínú àárín wa, tó jẹ́ wípé a ní láti reduce ẹ̀, kó ṣe pa máa yọ́ dànù. A kò reduce ẹ̀ ní because kò lead wa to anywhere, it's leading us to destruction. Friendly náà la ní títí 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 tí wọ́n gbà Kwara mọ́ wa lọ́wọ́ tí today. Àwọn descendants àwọn family tó lọ, tí wọ́n gbà tí nígbà tí wàhálà ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn, tí àwọn Fúlàní bẹ̀rẹ̀ madness wọn, àìmọye family ló lọ dè ní ìtorí wọn kọlà sí wọn lójú. Till tomorrow, they are still searching for them. Wọn ò mọ family tán ti wá. Ṣe bẹ́ẹ̀ rí one of the sisters tí ó jẹ́ Igbo, tí ò gbọ́ Yorùbá kankan, tó kọlà, tí ó dẹ̀ wá sí Yorùbá land nìbàdàn, tó ní òun wá family òun, òun wá ẹbí òun, as in Yorùbá pikin? But àwọn generation wọ́n ti nù lọ́dún tó ti pẹ́. These are the people we have been searching for. These are the people we need to bring back to our land when the land is peaceful. Constitution 1999 yẹn kò fi àyè, kò jẹ́ kó sọ fún wọn pé jọ̀ọ́, tó o bá ti dé ibi tó o bá wà, tó bá fi àyè gbà ẹ́, o ò gbúdọ̀ ní wọ́n lára. Ṣé constitution yẹn ó fi àyè gba àwọn Fúlàní láti máa wọ àárín wa, láti máa pa wá, máa rape àwọn ọmọ wa? Mo rò pé Mákindé, mo rò pé àsìkò tó táwọn Fúlàní máa rape àwọn ọmọ ẹ̀, mo rò pé àsìkò tó máa fi gbá ti fùrọ̀ ẹ wọlé lélẹ̀, bóyá nǹkan tá à ń sọ á make sense létí ẹ̀. Akérèdọ́lù o, mo fẹ́ kà nǹkan kan fún yín. Gbogbo yín lẹ máa gbọ́ràn sẹ̀, ẹ máa ṣe normal. Wetin dey do una? Àní gbogbo yín, ẹ máa ṣe yọ̀bọ̀yọ̀bọ̀, ẹ máa ṣe bí dìdìrìn ọ̀dẹ́ sìn lọ́dọ̀ àwọn ọmọ Fúlàní. Fúlàní á máa halẹ̀ mọ́ wa lórí nǹkan wa. No wonder tí Sẹ́ríkì àti èyí tó pè ní àwa àbí Àwáwù, that dirty stinking bitch, tó ń sọ yí pé òun fi lẹ́tà ránṣẹ́ sí àwa wípé Sẹ́ríkì is a man of his word, is on his way to federal government, ó lọ sí Àbújá. Tó o bá tún kúrò l'Àbújá, kó o kúrò, kó o tún lọ sí Aso Rock. Tó bá kúrò ní Aso Rock, ibi tó bá rí ni kẹ́ wọ́ra yín wọ̀, kẹ́ wọlé lọ bí àrà. Ibi tẹ́ bá rí ni kẹ́ wọ̀ kálẹ̀ halẹ̀ mọ́, kò ní dá fún yàrá ìyá yín, your father. Láti máa sọ fún wa pé ok, ọ̀rọ̀ yẹn ti yé wa nísìnyí. Gbogbo ọmọ Yorùbá, ṣé ti rí pé àṣírí ti ń tú nísìnyí? Àṣírí ti ń tú fúnra lára. Ìwọ tó báyìí sọ pé ò tí mo ti tọrọ, then you are on your own. Ọ̀yọ́ ló wà máa. Nígbà tí àwọn people yìí tí wọ́n sọ wípé àní right jọ, definitely federal government ló gbé àwọn Fúlàní dìde tó wọ́n authorize wọn kí wọ́n wá sí South West, kán wá máa jẹ kó kán dẹ̀ máa rape wa, kán máa frustrate life wa, kán máa pa wá. Is that nǹkan tí wọ́n try láti sọ fún wa nìyẹn? Tí tó bá fi federal government tó fi halẹ̀ mọ́ wa nísìnyí pé àwọn ò ní right láti lé wọn lọ torí wọ́n gba ilẹ̀ wa, wọ́n tún pa àwọn èèyàn tó máa bẹ̀, wọ́n máa pa ẹ̀ tí mo tactic àwọn Fúlàní bí wọ́n ṣe wọ inú North lẹ̀ ń wò yẹn pẹ̀lú ẹ̀sìn Mùsùlùmí ní babalá mistake tí wọ́n fi gba Usman Dan Fodio lọ́jọ́ kìíní àná tó fi di ogun mọ́ ilẹ̀ Nàìjíríà lọ́wọ́ lẹ́nìí nìyẹn. The same story, history yẹn, ó ti fẹ́ repeat ara ẹ̀ nísìn. I'm telling you, ojú lalákàn fi ń ṣọ́rí. Ẹ̀yin ìran Yorùbá, ẹ̀yin ìran Yorùbá, ẹ dìde, ẹ dìde. Ẹ má jẹ́ kí ìran wa kó dẹrú. Ẹ má jẹ́ kí àwọn ọmọ tí wọ́n níran, tí wọ́n ní territory tó lórísun kan wá sọ wá di nǹkan míì. Ṣé rí àwọn àgbààgbà, àwọn politicians wa, gbogbo àwọn wọ̀nyí nílẹ̀ Yorùbá, they are all traitor. Àwọn gan ni wọ́n gbàbọ̀dẹ̀ fún wa. Ṣé ẹ wá ríbi tí ọ̀rọ̀ dé dúró sí? Àtọba àtìjòyè àti gómìnà àti senator, anybody tí ó bá try láti stop wa àbí tẹ́ gbógun ti àwọn brothers wa, àbí ẹ lọ gbé ọgbọ́n wèrè kan, ẹ lọ sá sí ọ̀dà, à ń ṣọyún o. Adé ọ̀fífẹ́, ọba Ògúnwùsì Ọ̀jájá two, Ọ̀ọ̀ni Àrólé Oòduà, à ń sọ yín lọ́wọ́, à ń sọ yín lẹ́sẹ̀, torí pé ibi tẹ́ ẹ fẹ́ já sí nínú ọ̀rọ̀ ẹ̀gbọ́n àmọ́ Ẹ ń ṣe bí Maradona. Game tẹ́ ń play yẹn, kó má bàa yí yín lọ́wọ́. Ó máa yí, ó máa tó yí yín lọ́wọ́, ó máa jájọ yín lójú sí. Gbogbo nǹkan tó ń ṣe yín tẹ́ ń ṣe gàràgàrà, tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé Ronaldo ní ẹ̀ mọ́ play yẹn, ó máa jájọ yín lójú nísìn. Ẹ máa rí nǹkan tó ń lọ, ẹ máa rí nǹkan tó ń lọ sìn. Ṣé àbàpà ṣe ń bá yín ṣeré, ẹ rò pé eré ni? A ṣe ń warn yín sí. Me dey warn you. Ògúnwùsì Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀, ṣe eré lè game tẹ́ ń play? Tẹ́ bá rò pé àmọ́ game yín àmọ́ bàjẹ́. Ẹ fẹ́ sọra yín di Ronaldo, ẹ fẹ́ sọra yín di Maradona, ẹ máa gé wa, gé wa, gé wa, gé wa. Kò possible. Ò jẹ́ nílé orò, jẹ́ nílé egúngún ni yín. Ọọ̀ni of Ifẹ̀, ò jẹ́ nílé orò, jẹ́ nílé egúngún ni yín. Ẹ lè ní ẹ ní Yorùbá ni o lílọ là ń lọ lọ́la láyé ẹ̀ nígbà ni. This is the time. Yorùbá ló kàn, àwa ni president kàn. Ọ̀ṣun State ló dẹ̀ ti máa wá. Tó bá tún dọ̀tún lẹ́yìn la tó máa rí tẹ máa tẹkọ̀ létí lọ sí Aso Rock. Ẹ lọ pass gbogbo information wa, ẹ lọ pass ẹ fún wọn. Ẹ má rò pé àmọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe o, bẹ́ẹ̀ ṣe ń operate. Ọ̀jájá two ẹ o, Ọọ̀ni of Ifẹ̀, we dey follow you for back. Me know say you be bad man. Baba Ọọ̀ni, me Dara, me know say you be original bad man because all your history don dey our hand. The time before you become a king, how you dey waka, you dey roll, how you dey do your parole before you become king, everything dey our hand now. And you want to say because you don become king now, all those things now you go just waka go, you go just forget am. Oh boy, Ọọ̀ni, ẹ gbà bó ṣe ń lọ. Ọlọ́run ọba ń gbọ́. Kò sí ọ̀rọ̀ ọba kankan níbì kankan. Ọba tí ò bá lè bọ́ síta kó support àwọn èèyàn ẹ, kẹ́ ẹ máa sọ fún wa pé àláṣẹ. Ṣé ti rí sìn, ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ kí wọ́n máa fúrì yín. Ọba ò láṣẹ, àwọn governor ò láṣẹ, àṣẹ wà lẹ́nu wọn ní kinní kan. I dey tell you, all this one na lie. They just dey use am to dey bobo us. Na true I dey tell una. If true true the governors dem no get àṣẹ, as una dey talk am say na the federal government don carry àṣẹ for their mouth, eh, una be zombie and mumu. How come Makinde come dey issue video warning now to everybody? Why Makinde come dey come out now, you come dey do video?